Késárì oògùn.
Wait, I heard something like Kesari now.
Késárì oògùn.
Kesari. Yes. Jẹ́ ká kúrò ní báyìí. Kesari kẹ̀. No, kò possible, kò possible sẹ́. Kesari.
Àgò, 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 àgbà ló ń ṣílẹ̀kùn fágbà, ẹyẹ ló ń ṣílẹ̀kùn fẹ́yẹ. Ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn. Késárì oògùn. Késárì oògùn. Késárì oògùn.
Ẹ ló Ṣadé. Ẹ àtẹ̀yìn náà. Kí ló tún ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló gbọ́ Kesari? Wọ́n tún gbọ́ Kesari. Ojú bá rí bí gbogbo ara.